Kúnlé Àyànlọ́wọ̀.
Now.
Nígbà tí wàhálà ṣe láàrin ọ̀gá onílù yìí, èyí náà jáde ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọ́ tó ń sùúrù, ẹ̀fọ́ sì ní sùúrù. Ó sì láwọn ọ̀rọ̀ ìyànjú kan tí ẹgbà Alhaji Wasiu Ayinde ń gbà yẹn. Lẹ́yìn ibi ọdún ọdún ní abẹ́tọ̀ bí ọdún kàbọ̀ ọdún 2, Àyànkúnlé Àyànlọ́wọ́ ti padà sọ́dọ̀ Alhaji Wasiu Ayinde. Nígbà tẹ́yìn rí ìpadàbọ̀ àjọṣepọ̀ wọn padà yìí, bó ló ṣe lọ́kàn yín, ojú rẹ̀ fi wò ó, kí sì ní mọ̀ràn tí nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn tó tún ní tó padà wáyé lọ́jọ́ mi?
Gbà tí mo rí, inú mi dùn. I was very very happy torí I find it difficult to believe that K1 can accept Ayankunle again. And for him to do that, I give a great kudos to him. I mean, iṣẹ́ Ọlọ́run ni K1 ṣe lára Àyànkúnlé. I mean, to me, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láàrin wọn, mi sọ pé ohun tí K1 ṣe fún wọn dá o, but still, I mean, àwọn kọ́kọ́ wà tó yẹ pé t'Àyànkúnlé náà sọ síta láwọn nǹkan àṣírí Tó ní agbára, tó jẹ́ pé tó bá jẹ́ lòmíì ni, wàláì kò tẹ̀ ní débi vicinity ibi tó ní tọ̀hún wà débi tó fẹ́ sọ pé òun fẹ́ bá ṣe mọ́.
tó lágbára.
For K1 to do that, èmi ò, I mean, bọ́ọ̀lù tó ọ̀rọ̀ bá dé ká sọ ni. Mo ti criticize K1 in so many aspects. Ṣé ìjọ tó ń lọ dúró síwájú plane ká sọ ni, àbáwọn oríṣiríṣi nǹkan tí ò yẹ kó máa ṣe tá à ń sọ pé, "Ah, bàbá wa, ẹ lè má ṣe báyìí, no, you cannot be doing this, kò dáa, kó ṣe kẹ́ máa ṣe ni gbogbo bó ṣe ń ṣe lẹ́yìn kó aláàjì tá a kò dáa a sọ, but tó yẹ bá ṣe nǹkan tó dáa, àfi kéèyàn sọ o.
Ká kí ká yìn ín.
Àwọn yìí Mo rí àpẹẹrẹ pé tọ́wọ̀n bá wa àwọn interview tí mò ń ṣe, bóyá àwọn kan ń sọ fún wọn pé, "Ah, ọmọ kan wà tó máa ń sọ báyìí, tó máa ń sọ báyìí."
Kó lè túbọ̀ tẹra mọ́rú ẹ̀sìn.
Mo rí pé wọ́n mú àwọn nǹkan tí mo sọ yẹn, wọ́n mú lò. Tí àwọn sọ interview yẹn pé kí ló kọ̀ sí wọn tó bá gbà padà, àwọn kan pinnu àwọn onífújì tó mọ̀ tó yẹ pé kò sọ ní fújì tí K1 lè pè lé ní sí pé, "Ah, lágbájá, mo fẹ́ kó ṣe báyìí fún mi," tí ò ní ṣe.
tí ò ní Pẹ̀lú ayọ̀ gan, pẹ̀lú ìdùnnú.
Pẹ̀lú níbi tọ́lọ́run bá kẹ́ wọn délé ní nídìí iṣẹ́ orin yìí, Ọlọ́run jẹ́ gbàgbà kọ̀lí, Ọlọ́run tí wọ́n jẹ́ kọ́ gùn lẹ́mìí kọ́ bá dàgbà tó mọ́tò àgbà tó bá lọ wá K1 ló tún kàn. I mean, lóòótọ́ ara àwọn kan tó ti ń kọrin síwájú K1 o, but òun lọ́lọ́run gbé sókè lẹ́nìí tí ò dẹ̀ sẹ́ni tó lè rẹ̀ wọ́n lẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kì í ṣèyàn. So tó bá ṣe nǹkan tó da, àfi ká sọ. To me, àwọn kan sọ pé kíní kan ẹgbẹ́ kan ẹ̀yẹ́ lè ṣe, kí ló dé, kí la wá, kí la mú wá, kí la fẹ́ mú lọ? Is very, Alhaji Sikiru Ayinde Balógun, Ọlọ́run bá mi ṣe dáadáa fún, and is very common, is very natural. Amaja ama parí ẹ̀, and that is Sikiru for you. Ó bá ti jà, ama tán ni. Kí ló dé? We are all human being. So èmi rí i pé n tó K1, baba K1, because Alhaji Sikiru Ayinde Balógun sọ̀rọ̀ kan nínú record wọn ní iná là lọ́ba Ọlọ́run o, gàfúrú rọ̀ yìí mi lọ́ba Ọlọ́run, tabarẹ́ni tó ṣẹ̀ tó bá rò nísìnyí, tó bá bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ó tán, à ń ṣe lọ́hùn, à ń bẹ̀bẹ̀ òun gbọ́ o. Èmi nígbàgbọ́ pé ó possible káwọn clear apologize. Bàbá rẹ̀ ti apologize, tọ́lájí ti foríjì, it's okay, there is no cause for alarm. Ìjọ wo la fẹ́ gbélé ayé ta fẹ́ máa wẹ̀ wúrin? So èmi ò rí any big deal ńbẹ̀. So nínú gbàyànkulé padà sọ́dọ̀ K1, there is no, lóòótọ́ àwọn a lot of people were disappointed.
Pé
pé kó padà síbẹ̀ kékeré kan kí, why, why, why?
Àwọn tó wá ń retí pé
Why tí ò lè, kí ló dé tí ò lè padà bẹ́ẹ̀?
Bàbá.
I mean, because táyọ̀ kí ló ṣe padà síbẹ̀ yẹn, Àyànkúnlé ro ó fi bẹ̀rù Ọlọ́run ṣe náà, òun náà fi bẹ̀rù Ọlọ́run ṣe ni, because bó ṣe pariwo pé K1 ṣe báyìí ṣe báyìí tó, àìmọye nǹkan tó dáa kí K1 náà tó máa ṣe fún náà, bóyá ẹlẹ́ni lòun náà rò pé ẹni tó ṣe aburú fún yàn, ó ti ṣe dáadáa fún mi rí náà, jẹ́ kí n wo dáadáa tó ṣe ṣe fún mi, kí n fi padà sọ́dọ̀ ẹ̀.
tó tún fi padà.
A gbọ́dọ̀ máa dàjà àjàdíjú.
Bàbá, àwọn tó wá ń retí pé ariwo òtún tó sọ ń bẹ̀, kí lẹ sọ fáwọn yẹn?
Àwọn tó ń retí, wọ́n lè máa retí lóòótọ́, gẹ́gẹ́ bíi pé àwọn lè máa wòye pé ìwà lè má fẹ́ foníwà lẹ̀, kò yé yín sìn. But èmi nígbàgbọ́ yí pé tí K1 àtàyànkúnlé tó bá ń mú òwe àgbàlagbà tó sọ yí pé béèyàn bá dàgbà, èèyàn ń yógun jà ní, táwọn méjì bá mú lò, ṣé àwọn tó ń retí ariwo ìwọ̀n nígbọ̀n kankan?
Ọ̀rọ̀ wọn kọ̀ọ̀lá bí ẹni tó wò ṣẹ́jú akọni. Yóò pẹ́ lára létí omi.
Wọn ò ní gbọ́ anything. Wọn kàn wá exactly àwọn ẹni tó ń ṣẹ́jú akọ̀rọ̀ akọ, wọn á kọ̀ pẹ́ ń bẹ̀ ni, because táwọn méjì bá lè lo maturity pẹ̀lú ra wọn, gbúrò wàhálà mọ́ láàrin wọn, oníkálukú á ṣọ́gbẹ́ náà. So to me, bí àwọn kan bá expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni àṣetọ́ ní irú wọn bẹ́ẹ̀, because kí náà expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? To me, it doesn't make any sense.
We need to create peace, we need to find peace. Gbogbo táwa náà sọ yìí ń sìn pé K1 ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kí peace lè jọba náà ni. Kì í ṣe pé a fẹ́ bá K1 jà. No, we loved him. We want him to start. I mean, Barrister sọ pé olórí ìwáyé, olórí ìwà, jọ̀wọ́ o, ìwọ là wá gbó Àyìndé Wàsíù, ìwọ là wá gbójúlé, ìwọ là wá jọ̀wọ́ rè kó má má dá wa o, ọmọgbọ́lá hàn agbègbè lọ́ọ́lọ́ọ̀bá ẹyẹ. I mean, there is nothing ta fẹ́ gbà nínú pé ok, ẹ wọ́n máa fa wàhálà ṣe ní kankan. No, ta bá rí pé mistake ń wáyé, èmi ń rí i pé K1 náà wọ́n realize our mistakes and he is making correction. So inú mi dẹ ẹ wo irú ti oníkábíyèsí lè tán ṣe náà sí ìgbà tó yá, he did the right thing. I mean, ó wò pé wẹ́ẹ́ kó lè ṣe ìfáàní iná láì báàkì mo ti try.
Ṣé wọ́n ti yọwọ́ ni?
Àbí mi ṣe gbọ́ o pé wọ́n pé àwọn bá wọn do anything mọ́.
Ká máa ṣe lọ.
Wọ́n máa ṣe lọ. I mean, because tó lójú tèmi, èmi ò tẹ̀rù pé necessary pé gbogbo tó ń tẹ̀ ń ṣe yẹn, because ẹni tí Ọlọ́run bá yàn lọ́ba, òun kọ́ ló máa fúnra rẹ̀ gbéra ẹ̀ débẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló máa gbé débẹ̀. Ṣé òun yìí dín ìbélé Ọlọ́run bá mi ṣe dáadáa fún bàbá náà. Ó ní yàgò lọ́nà kò jọ rí mi, ó ní yàrá àwọ̀ ẹ̀ ní òtí tàn. Tíráwọ̀ ẹ bá tàn, ibi tó ti ń hide, tó ń farapamọ́, tó ń sá sábẹ́ bẹ́ẹ̀, wọ́n máa wá wọ́ ẹ jáde ń bẹ̀ ni.
Láti wá
Àmọ́ tí ò bá ń ṣe tèèyàn bẹ́ẹ̀, fight fún dọ́là, you will not get it. So mistake ni on his side for you know for him to be doing that, because lójú tèmi o, tó bá yẹ pé lóòótọ́ lọ́ba yẹn tọ́ sí wọn, kò yẹ kó ẹ pé àwọn náà ti máa dùn. Àwọn family wọn ló yẹ kán dìde, kán máa wá jàjà yẹn, kì í ṣe àwọn rárá níbi tọ́lọ́run ké wọn dé. So táwọn family ò bá ti lè wá dìde, bí mi ṣe wà yín sìn, níbi tọ́lọ́run ṣàánú mi dé, bí mi ṣe kéré sí wọn yìí, Ọlọ́run ṣàánú mi ní ẹnu kọ́. Àwọn family mi, wọ́n máa ń gbọ́ interview yìí, they know that I'm saying the absolute truth. Tí n bá wá láti ìdílé ọba, táwọn fa tó wáyé pé ìdílé ọba ni mo ti wá, wà láì súnmọ́ bíi láì kódà àwọn tó tẹ̀ ń ṣe family mi gan, wọ́n pọ̀ rẹpẹtẹ tó yẹ pé they want to go out for me, tó máa jáde tán, wà láì.
Pé ẹni yìí.
Ah, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kì í mí ìfọ́nu. Àwọn tó dẹ̀ mọ̀ mí mọ̀ mí, mo Ọlọ́run kẹ́ mi débẹ̀ ni.
Alhamdulillah.
I mean, I'm an humanitarian person. Àwọn tó ń gbọ́n tàbí, they know me. I'm an humanitarian. Bí ṣe wà yín sí tọ́wọ́ ní kí n kọ́lé 12, mo dìlẹ̀ wọ̀ ẹ̀yẹ kan ni mo ṣe kọ́. Ó dẹ̀ pay mi bẹ́ẹ̀ because bá kọ́lé méjì, ẹ̀yẹ kan ni máa sùn nú ẹ̀.
Allahu Akbar.
Gbogbo owó tó yẹ fi kọ́lé mẹ́fà yẹn, mo ti fi ṣàánú dá káàkiri. Ó dẹ̀ pay mi bẹ́ẹ̀ because lójú ayé mi àwọn èèyàn ń ṣàdúrà. Mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ́ẹ̀, èmi fi yẹn kọ́ ṣe Barrister ni. Tálájì Barrister yìí nù, gbogbo létí kẹwàá kọ́lé ní wàláì, gbogbo ẹni mo fi sọ́nù ọ̀rẹ́ ni mo wà yìí. Tálájì Barrister bá fẹ́ kọ́ méjì ẹ̀, ó yẹ ó lè kọ́. Gbogbo bó ṣe ń rí owó, òun ná ni.
Àwọn èèyàn.
Ó ná ni, ó spread ẹ̀ ni. Kí la mú wáyé? Kò sí ní ta máa mú lọ. Ó ní tó bá wá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tá a bá fàyè lẹ̀, kìràkìtà mo fẹ́ dogun dọ́gbọ̀n ló bá tán o. Ogun tó bá rí sílẹ̀, wọ́n máa kó ogun láì nípìn níbẹ̀ mọ́ lójú bá mọ́. Ọmọ tó bá rí sílẹ̀, tó bá ṣọ́ra, ẹ̀bí tó bá rí sílẹ̀, ò ní jọ orogún pín. Bọ́mọ tí ẹ bá pínkún bó di mílíọ̀nù àbó ti pẹ́ tó, òun náà máa gbọ́ nàrún lọ ní ilé tó bá rí sílẹ̀ tó ń jọ ẹ lójú, wá gbé ẹ kúrò níbẹ̀. Ó di ìta gbangba, wọn sáré lọ́gbẹ́ kòtò kọ̀gẹ́rẹ́ ní inú sáré, wọn sọ ẹ sí o. Àbáyá tó bá fi sí ilẹ̀ tó ń jọ ẹ lójú, ọmọ tó bá fi sí ilẹ̀ sílẹ̀ ayé, ṣé ká fi ìwọ yìí ni àbí ká fi ìwé la oyin òní kóró àdìlà ò bọ́wọ́ ẹ̀ bá wà níbẹ̀ bí lànà tó bá ṣe bẹ́ẹ̀ ò rí pé ayé fẹ́ kí là ń wáyé máa yà fún ẹ wá wíná wá sí lórí Àyìndé lọ́lọ́ládé wà mọ́ ṣàkíra níwé mímọ́ ìwà ìmọ̀ǹgà fúra lọ́lọ́run wí. Ẹni yóò kò òun ló lè gbọ́, ẹni yóò kò gbà máa fi bínú. Ẹ̀yin àgbọ̀ máa gbà, mo máa kí yín o. Lọ́jọ́ tá a bá fààyè lẹ̀ ládìdédé, tá a bá dé kìyà ó mọ̀ ládẹ́gbẹ́ kùlù sálàsáwà ò ti dájú bá ò dọ́rùn rí adárafa rí, bá ò dọ́rùn rí àdá. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dùn níyàn, ayé wà lọ́wọ́ rẹ̀. Ẹ wò, kò sí níta mú wáyé.
Kò sí tí a sì mú lọ sí
Gbogbo ohun tó jẹ́ káwa nífẹ̀ẹ́ Barrister ni because ó jẹ́ ká mọ̀ yìí pé I mean, láyé lẹ́nìí, mo máa ń dúpẹ́ kò sẹ́ni tí ó wà láyé tí ò lọ́ta.
Alhamdulillah.
Alájì ní ẹ̀yìnkùlé lọ́ta wà.
Ilé la ṣe.
Inú ilé la ṣe ní gbé. Àwọn tó súnmọ́ yàn náà ní báyọ̀ aláàtọ̀ ní báyọ̀ ṣọ̀tá.
Wallahi.
Bó ṣe ibi tọ́lọ́run ṣàánú èmi dé, ṣé gbogbo àwọn tó súnmọ́ mi tó lè bá mi ṣọ̀tá yẹn, Ọlọ́run ṣàánú wọn látara mi gan-an. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run fún mi níyẹn ṣe. So ó dẹ̀ ní kú òní jẹ wọn ni kó tó pa ni, àfi tí kú Ọlọ́run bá dé lókù.
Allah.
Irú ìgbésí tí Barrister náà gbé náà nìyẹn. Òun náà fi gbogbo ohun tó ní, ó fi ṣe dáadáa sáwọn ẹbí ni. Táwọn kan bá sọ pé ẹbí kìíní, ah, it's all garbage. Ikú Ọlọ́run ló dé.
Bàbá, ẹ jẹ́ kí a lọ sórí èyí tí ó tún wà nígboro, níbi tí ọ̀kan àwọn tí wọ́n súnmọ́ Alhaji Kollington dára sọ pé tí wọ́n bá ní ká kọ́ wo Barrister o, ẹnìkan tó mọ tara ẹnìkan ni, látàrí pé àwọn kan àtẹ́pẹ́ bí originally o, olólùfẹ́ Alhaji Kollington Àyìnlá ni wọ́n ń ṣe, olólùfẹ́ Alhaji Kollington Àyìnlá ni wọ́n ṣe, ṣùgbọ́n sì wọn náà ti rọ́tẹ̀lé Barrister. Ẹ gbọ́, sẹ́yìn wo tàbí yẹn jẹ́ bá wò ó
Mo wo interview yẹn. Ṣé ní nǹkan kan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé àwọn ẹ̀dá ní láti níbẹ̀rù, a ní láti bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá ń ṣe àbí lórí gbogbo nǹkan tá a bá ń sọ, especially tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹni tó ti fàyè lẹ̀.
Lọ.
Tẹ́lẹ̀ àwọn èèyàn wa, àfi ká bẹ̀rù Ọlọ́run. Ìdí mo fi lọ́bẹ̀ ni pé nínú interview yẹn, mo rí wípé ó tó stage kan, ẹni tó ṣe interview yìí, ó show presenter ní fọ́tò tó wọn àti Barrister jẹ̀yà tó wà lókè, pé ah, fọ́tò ẹni tó ń sọ yìí pé ó ń gba customer Kollington, tó ń sọ pé wọ́n wò pé okay, I mean, I don't know why people just say something tí ò da, because one thing is that Alhaji sọ nínú Destiny pé bàbá ń gúnyán gúnyán nínú ewé, bàbá ń sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó, ajé ìyá òdì ìtọ̀mọ́ lọ́wọ́, ajé bàbá òdì tìyà lọ́wọ́, kí làwọn á wá ṣubú ara wa fún wa, ìyàn ọmọ onítàsí ẹ̀dá kẹsì mi agbájá. Amálájí wa wọ́n nu wọn, gbogbo àwọn tó ń sọ tó kó sọ yìí. Ọlọ́wọ́ ọba ló ń sọ nínú Kùránì o, ìwé mímọ́, ó ní wa látàsídìí o dọ́lì mí nà ìlà àlà, alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àtúbọ̀ tọ́wọ́ alábòsí kò ní dára ní gbẹ̀yìn ayé wọn. Àgbájé lọ́la o, lójú ẹlẹ́gàn mi á dára. Kí ni fẹ́ ló ń bẹ̀ ní pé èmi ò rí reason tàlàjì ṣe fẹ́ mú customer Alhaji Kollington, because one thing is that bálájì ṣe wà yẹn sìn, kì í ṣe pé bóyá Alhaji Kollington náà, àwọn náà mọ̀ Ọlọ́run déyìn ibi táwọn dá sí. Alhaji níbi kan, Alhaji Kollington náà ibì kan tó dá sí tí Barrister náà dá sí. Alhaji Barrister náà, wọ́n níbi táwọn dá sí tàlàjì kan àṣẹ wá níbi tí Alhaji Kollington Alhaji Barrister dá sí yẹn. Kódà Alhaji Kollington náà confirm ẹ̀ pé ó jẹ́ èèyàn tó ní làákàyè, ó jẹ́ èèyàn tó smart, ó dẹ̀ I mean, ó dẹ̀ jẹ́ èèyàn tó wà friendly. Tó bá déwájú Alhaji tó fẹ́ ná lówó, tó bá rí pé òun sì ń kéèyàn kan lọ, á ní lágbájá máa tí ì lọ o, kíní kan má yí sẹ́ padà, mò ń bọ̀ ná, dúró tó ó máa make sure pé òun kò ní tọ̀hún yẹn kó tó lọ. Mélòó lónìí ló ń ṣerú ẹ̀? Àpọ́nlé tàlájì fún àwọn fans Alhaji Kollington ló ń jẹ́ kó máa lọ sọ́dọ̀ Alhaji Barrister. Kì í ṣe pé ó ń fògùn fà wọ́n.
Kò sí.
Ní, I mean, tó bá fògùn fà wọ́n, ogun yẹn ti bàjẹ́ long time.
Àbí?
But Alhaji jẹ́ tó ní àpọ́nlé, tó dẹ̀ ní ìtẹríba, ìtẹríba, àpọ́nlé. Ṣẹ́rí, torí mi ò sọ pé Alhaji Kollington ní ìtẹríba, ọ̀pọ̀ lòun ṣe lóní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I mean, bẹ́ẹ̀ bá níyàwó méjì, ìkan máa lọ́yẹ̀yà jù kan lọ, wọn lè lọ́yẹ̀yà at the same time. Èèyàn dẹ̀ rí wọn kéèyàn tó fẹ́ wọn, so èèyàn máa manage Ara wọn síra wọn ni, because ìyàwó tó lọ́yẹ̀yà ń sìn, ó lè má mọ bẹ́ẹ̀ sè, but èyí tó mọ bẹ́ẹ̀ sè, Ó lè má lọ yàyà.
ara wọn sí. Ó lè má lọ yá.
So I mean, people just say things tí ò make any sense. Now, ó sọ yí pé Alhaji Barrister ó ṣe kí nǹkan kan bẹ́ẹ̀ kó wa, ó ń gba kíní kan. Alhaji ó tún sọ pé Alhaji Barrister ó dínú, ó ṣe kíní kan kíní kan. Tí Alhaji Barrister bá dínú, ó ṣe wá jẹ́ pé fọ́tò Alhaji Barrister nìkan la wá rí ní pálọ̀ yín? Ẹni tẹ tó jọ̀gẹ̀, èmi ò rí fọ́tò tẹjọ yà ń bẹ̀.
Bóyá wo fi hàn yín nínú fíìmù.
Bóyá ọ̀dẹ̀ fi wọn wà, but tèmi nígbàgbọ́ pé tó bá jẹ ya fọ́tò, wọn á fi wọn wá rí now, we see it. But ó ti show yìí pé gẹ́gẹ́ bíi pé nítorí tàbí yẹn náà, àwọn náà sọ pé nǹkan kan ṣẹlẹ̀ tẹ́nìkan fáwọn létí. Èmi rí i pé gbogbo duration wọn pẹ̀lú Alhaji Kollington náà, it's not, kì í ṣe nǹkan tó wà conducive, kì í ṣe nǹkan tó go smoothly, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́. So I mean, ẹ máa jáde lẹ́ni tí ọ̀gá yìí tẹ̀ ń support yìí gan, Àárín yín náà ò fi bẹ́ẹ̀ dánmọ́rán náà. Táàrin yín bá dánmọ́rán ni àárín fọ́tò òun tó wà àti Kollington jọ yanu pálọ̀ ẹ̀. But Barrister tí ò kì í ṣe ọ̀gá ẹ̀, àárín fọ́tò ẹ̀ ní pálọ̀ ẹ̀ náà. Tí Barrister bá jó ní gbèrágà, kò ní bá ya fọ́tò o.
So
So ẹ jẹ́ ká máa ẹ máa, if people just talk anyhow and oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.